Àwọn ọmọ ẹlẹ́bọ, àwọn ọmọ ẹlẹ́bọ, àwọn MS Bàbá Àkànbí Ọlọ́ba àti gbogbo àwọn olórí burúkú wọn, wọ́n wá ń yẹ̀yẹ́ Almighty Allah lójú wọ Koko Zaria. Tó o bá mọ̀ nípa Islam, tó o mọ̀ nípa ẹ̀sìn wa, ṣe bóyá kó dákẹ́ àbí kó má lọ ọbẹ̀. Kí ló lọ ṣe ń bẹ̀ gbà tó mọ̀ pé òun mọ̀ tó fẹ́ sọ? Kókó kò yẹ kó lọ síbẹ̀ náà. Tó bá mọ̀ pé òun mọ̀ bóyá máa defend Islam, tó bá ìyẹn, tó bá jẹ́ mùsùlùmí o, tó dẹ́ lójú pé mùsùlùmí ni ẹ o, tó bá mọ̀ pé ó lè defend Islam, kí ló lọ ṣe ń bẹ̀? Tó dẹ́ lójú pé mùsùlùmí ni ẹ, kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀? Àwọn yẹn wọ́n á bú Ọlọ́run, wọ́n ń yẹ̀yẹ́ Ọlọ́run lójú ẹ, ò wá mọ bó ṣe máa, ò wá mọ tó máa sọ.
Ṣe rí ọmọ Saheed, ọmọ ẹrú yìí, ọmọ Saheed Shittu àbí kí náà ń pè, tó jẹ́ pé Muhammadu bàbá Fatima, olówó orí ọkọ̀ Àìsà tó ń tẹ̀lé gan lójú ayé rẹ̀, kò rówó ra dye débi pé ó máa dá irun. Tí gbogbo yẹn bá wá ń jáde lénìí, tí bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ ń dùn lẹ́nu wọn, kò ń ṣe lẹ́nu rẹ̀. Saheed Shittu, ta lọ dáadáa tó dá gbogbo wàhálà ilẹ̀ tí ó jù wọ́ lọ? Saheed Shittu, ìwọ náà lọ tó wá ń jáde, ẹnìkan fi ìsìlámù lẹ̀, kíní kan fi ìsìlámù lẹ̀, kí ló kún ẹ̀ ń bẹ̀? Ìgbà tẹ́sísí ń jẹlégbò tiyín, sẹ́nìkan rí yín. Ìgbà tẹ́lẹ́gbò tiwa náà wá ń jẹ sisi báyìí, ẹ rí ní àwọn ìgbín ńláńláńlá làwa ń fọ̀n, ó ń ja yín lára jẹ pé brọ́dà wa Koko Zaria fẹ̀sìn ìsìlámù lẹ̀. Wọ́n kó nu ẹgbẹ́ òkùnkùn ni, wọ́n kúrò nínú ẹ̀sìn amúnisìn bí ẹrú. Àwọn tó wá kó àwọn bàbá wa lẹ́rú lánàá, tí wọ́n pa wọ́n nípakúpa débi pé lẹ́ni àárín Black America, where is the Black Arab? Wọ́n pa àwọn bàbá wa nípakúpa, wọ́n pa àwọn ìyá wa nípakúpa, wọ́n tẹ̀ wọ́n lọ́dàá. Àwọn náà wọ́n wá mẹ́sìn wá fún wa, wọ́n lẹ́sìn àwọn ẹ̀sìn Islam ni. Kí ni ìyàtọ̀ ẹ̀sìn Islam àtẹgbẹ́ òkùnkùn? Saheed Shittu, ìwọ wá ń jáde, àwọn sọ pé ẹnìkan fi Islam lẹ̀, ojú ọ̀pá bàtà ìyọ̀pá jẹun jẹun etí ẹ̀, tá lọ dáadáa, tá lè kú. Tí gbogbo yẹn bá wá ń jáde lẹ́ni wá sọ̀rọ̀, kò tọ́ sí ọ lẹ́nu. Saheed Shittu, síbí wọ́n lọ sọ pé wọn ò ju ẹ lẹ́nu, ó láwọn òbí tó bí ẹ, wọn ò faṣọ ju ẹ lẹ́nu. Àwa kan náà wá jáde aláwa gan, kò sí abẹ tá a lè sọ níkò, kò sí ojú abẹ ọ̀hún táwa ní ò lè sọ níkò. A lè fọ́ ẹpọn Mọ́mọ́dù, a lè fọ́ ẹpọn Allah. Kò sí ẹpọn máàmù tá a lè fọ́, kò sí ẹpọn Allah tá a lè fọ́, torí pé gbogbo ohun tẹ́ gbé dání pátá látòkè délẹ̀, irọ́ ni, ìkónilẹ́rú ni, ìbátẹnijẹ́ ni, ìfifọwọ́ aago ẹni sẹ́yìn ni, àṣà aláṣà, ìṣe oníṣe 13 practice more than 200 years. Kí ló contribute sínú ayé wa? Kí ni dáadáa tí Islam mú wálé ayé wa? Kí ni develop tí Islam mú wálé ayé wa? Ẹni ká máa ṣerú rẹ̀ kan, ká wá fi ọjọ́ àárọ̀ wa ṣiṣẹ́, ká fi ọjọ́ ọ̀sán wa ká fi kówó jọ, ọjọ́ alẹ́ wa tó yẹ ká fẹ̀yìntì, káwa ní ọmọ jẹ̀gbádùn ayé, ẹni ká kó ohun ní wa lọ fún wọn Saudi. Saudi wa ń develop, ayé tiwa ń bàjẹ́. Kò dìgbà náà bá ń polówó pé kẹ́nìkan padà wálé mọ́. Òyìnbó ti help wa débi pé kò sí ohun tó ṣókùn inú ayé yìí tó o lè mọ̀. Kí ni ìwúlò ẹ̀sìn Islam? Ìwọ Saheed Shittu, òbí ẹ méjèèjì wọ́n pawó pọ̀, wọ́n rìn ọ lọ sí Dublin kó lọ ṣiṣẹ́. Ó dé Dublin, ó rí pé opportunity wà. Tó bá ń ṣe Islam, tó ń ba ẹ̀sìn míì jẹ́, àwọn kan bẹ tó ń gbowó fún yín. Ẹ torí owó, ẹ ń bọjọ́ ọ̀la yín jẹ́. Ẹ torí owó, ẹ ń ba orírun yín jẹ́. Àtijọ́ ìta tí ń ṣe Islam, ìtẹ̀síwájú wo ló bá wa? Àgbéga wo ló bá wa? Ó ń sọ wá dandan arinlẹ̀, ó ń sọ wá di ọ̀tá ara wa. A lè dá ronú mọ́. Ẹ lọ́wọ́ àwọn bàbá tiwa òdùn láwo, ọwọ́ Mọ́mọ́dù ló dùn láwo. Ta ni Mọ́mọ́dù? Dáadáa wo Mọ́mọ́dù gbélé ayé ṣe? Dáadáa wo ló gbé ní Mọ́mọ́dù gbélé ayé ṣe? Àwọn èèyàn wa, Wàsíù Àyìndé, wọ́n fi ìsìlámù lẹ̀, bẹ́ẹ̀ ti gbógun lé wọn nìyẹn. Nice, ó fi ìsìlámù lẹ̀, bẹ́ẹ̀ ti gbógun lé nìyẹn. Brọ́dà wa Koko Zaria náà, àwọn náà fi ìsìlámù lẹ̀, ẹ fẹ́ gbógun lé wọn. Sẹ́yìn ọ̀mọ̀jú kẹmọ threaten life yẹn lọ ni? Ṣé ẹ mọ̀jú kẹmọ gbógun tì yẹn lọ ni? Tabadẹ̀ lẹ́sìn ìsìlámù, ẹgbẹ́ òkùnkùn ni, ẹ mọ̀ yarí, ẹ mọ̀ jagidi sí appearance kọ́lẹ̀ ń fún wa yìí ni, àmì ìdánimọ̀ kọ́lẹ̀ ń fún wa yìí ni. Kí ni ìyàtọ̀ ẹ̀sìn Islam àtẹgbẹ́ òkùnkùn? Ẹ jáde kẹ́ wá sọ fún wa.
Ó ní bẹ́ẹ̀ yẹn bá ń ṣe Islam tí ò bá ṣe, ẹ gbógun tì, ẹ threaten rẹ̀, ẹ pa. Ṣẹ́gbẹ́ òkùnkùn kọ́ nìyẹn? Gbogbo yẹn bá tẹ wá ń jáde tó ń bá ń sọ̀rọ̀, kò tọ́sí ọ Saheed Shittu, kò gbẹ́nu ẹ dákẹ́. Ẹnu ẹ ò dùn, ọwọ́ ẹ ò dùn láwo èèyàn játijàti ní ẹ ò ní làákàyè.
Ó nídìí kó lọ jókòó, kó wo dáadáa pé, ah, kí ló fẹ́ ṣe náà? Torí pé tó o bá túbá lórí gbogbo tó ṣe yẹn, àwọn èèyàn fi ẹ̀sìn Islam ṣe yẹ̀yẹ́. Wọ́n yẹ̀yẹ́ Ọlọ́run, wọ́n yẹ̀yẹ́ Islam, wọ́n bú ànábì Muhammad lójú ẹ̀, ó lè dákẹ́. Ọlọ́run wá sọ pé àwọn ẹni tó ń ṣerú ẹ̀ o, Ọlọ́run ní kọ́ni kàfárí tún bá dà ìmọ̀ ní kò ẹ̀ bá ara yẹn ṣe lọ́mọ ìrántí. Ọlọ́run sọ pé àwọn ẹni tó ń bú Ọlọ́run, tó ń yẹ̀yẹ́ Ọlọ́run, tó ń yẹ̀yẹ́ ànábì, tó ń yẹ̀yẹ́ Islam, tó ń fi àmì Ọlọ́run tó fi ń ṣàwàdà o, wọ́n ti di kèfèrí lẹ́yìn ìgbà tó ti di o tó ń jẹ́ mùsùlùmí, wọ́n ti di kèfèrí. Ọlọ́run ní kò sí story fún yìí o, ẹ ti di kèfèrí. Anybody ó wà pẹ̀lú wọn, wọ́n yẹ̀yẹ́ Ọlọ́run, wọ́n yẹ̀yẹ́ ànábì, ó wá dákẹ́, Ọlọ́run wọn náà ti di kèfèrí, ó ti wà lára wọn. Torí pé orin tó ń ṣe yẹn kò support wọn, torí pé o hide ọ̀sán ló kó máa ṣe mọ̀nàfìkì lẹ́yìn. O hide, àìmọ̀ ló fi ń ṣe. Èmi believe pé àìmọ̀ ni. So òun ní wá ní láti padà sọ́dọ̀ Ọlọ́run, láti bẹ Ọlọ́run fúnra ẹ̀ pé kọ́lọ́run bá foríjì ẹ o, kọ́lọ́run bá ṣàánú ẹ o, ó pàṣìṣe rẹ o, o mọ̀mọ́ ni o, ó ti padà sínú Islam. Torí pé ohun tó ṣe yẹn, ohun tó tóbi jù níwájú Ọlọ́run tó ń bí Ọlọ́run nù, wàláì tàláì tó ń bí Ọlọ́run nù. Wọ́n wá ń yẹ̀yẹ́ ànábì Muhammad lójú ẹ̀, wọ́n ń yẹ̀yẹ́ Ọlọ́run lójú ẹ̀. Ó wá tún rí bẹ́ẹ̀ pé tó ń sọ yẹn òun rí lọ́rọ̀ àwọn ẹni òfò, wọ́n yẹ̀yẹ́ Ọlọ́run, wọ́n yẹ̀yẹ́ ànábì lójú ẹ̀. Ẹ̀yin àfa olórí burúkú tẹ wá ń kó wọn mọ́ra, tẹ́ pé Koko Zaria kíní kan tẹ́ ẹ̀ nílàkàyè lórí. Ẹ má wọrí Kókó, èmi ti já ẹ tán, padà sọ́dọ̀ Ọlọ́run. Sórí gbogbo àwọn àfa olórí burúkú tó ló mọ̀ rí yẹn, olórí ibú ló pọ̀ nu wọn, wọn ṣàfà ń tọ́ fẹ́ jẹ náà ń wá, ń tọ́ fẹ́ jẹ òun náà ń wá, wọ́n ṣe ni Ọlọ́run, ẹni òfò ló pọ̀ nu wọn.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.